Hello, everyone. Good morning, good afternoon, and good evening, wherever you are watching and listening to me. My name is Femi Akinrimisi. Mo sì ń gbéhùn sókè láti olú ilé-iṣẹ́ Yorùbá Autonomy Mobile Radio and Television, èyí tí a gbé kalẹ̀ ní ìpínlẹ̀ Florida ní orílẹ̀ tí a mọ̀ pé orílẹ̀-èdè tí a mọ̀ sí Amẹ́ríkà. Ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan. Ẹ kú dédé ìwòyí, ẹ kú múra ọdún. Ní ṣókí, mo fẹ́ bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bí orílẹ̀ tí ò lédè yìí tí a mọ̀ sí Nàìjíríà bó ṣe ń lọ. Bó ṣe jẹ́ wípé àwọn tí wọ́n pè ní olórí níbẹ̀ látorí èmi ló kàn títí dé èmi ni ò tí ì kàn, títí di pé mo fẹ́ jọba kò tọ́ sí mi, ó tọ́ sí mi, wọn à gbé fún mi, ilé ẹjọ́ yá. Ẹ jẹ́ kí a sọ ní ṣókí wípé ṣé kò tí ì tó láti ọjọ́ tí orílẹ̀-èdè èmi ló kàn tí wọ́n ti gbéra, tí wọ́n tìjàtìjà tógúntógún tán kọjú sí Republic of Benin, tán fèrè tí bàálù wọn sì lọ bà láláì gbàyè ní ibi tí à ń pè ní Burkina Faso. Ṣé kò tí ì yẹ kán padà wá sílé, kán wá túnra mú, kán wá gba igbó Sambisa lọ? Kí náà ń dúró dè? Bọ́lá Ahmed Tinubu 2027, ó máa ń mẹ́hẹ̀ fún ẹ. Ó máa ń mẹ́hẹ̀ fún ẹ láláì ṣe nǹkan tó yẹ kó o ṣe lásìkò tó yẹ kó o ṣe lórí wípé kí àlàáfíà ó lè jọba ní orílẹ̀ tí ò lè dè yẹn tí ẹ̀ ń pè ní Nàìjíríà. Ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó. Ẹ̀yin ọmọ àti ará ní ilẹ̀ Yorùbá, ẹ̀yin náà ẹ sì ń wòran nígbà tó jẹ́ pé wọ́n ní pé ìjàngbọ̀n ò ṣe é dá nìkan fà. Ìpínlẹ̀ mẹ́jẹ̀ẹ̀jọ tó wà tó jẹ́ ti Yorùbá tó yẹ ká fi àkọ́rí pé a ní láti gbà á, ká sì wo nǹkan tá a máa ṣe fún àwọn èèyàn wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà, tá a máa fi rájé jẹun. Níṣẹ́ la káwọ́ mọ́yà tá à ń wòran. Kí là ń wò? A wá sọra wa di ẹni tá ń wò tó ń wòran nílẹ̀ Yorùbá, nílẹ̀ Yorùbá, ní orílẹ̀ tó lọ́ba tó níjòyè. Ẹ jẹ́ ká tiẹ̀ kí n tiẹ̀ béèrè lọ́wọ́ wa ná. Àwọn ìjòyè wa ná, mélòó nínú wọn ló ń gba owó oṣù lọ́wọ́ ìjọba? Tán fi di ẹnu ṣuṣuṣuṣuṣu tán lè sọ̀rọ̀. A mọ̀ pé gbogbo àwọn tá ń pè lọ́ba náà wọ́n ń gba owó oṣù. Owó oṣù náà tá ń gbà, ṣé ìlú ò lè san owó oṣù wọn ni tó fi wá dé pé àwọn alága ìjọba ìpínlẹ̀ ló láláṣẹ ìlú? Àti wá sọrí àṣà, àti sọrí ẹ̀ kodò. A sì ń wòran, à ń jẹ́ kán ṣe bó ṣe wù wọ́n. Wọ́n ṣe gbudu, ta ló máa bí mí? Kò sẹ́ni tó lè bi àwọn alága ìjọba ìpínlẹ̀. Láìsí wípé à ń béèrè pé kí lẹ̀ ń ṣe níbẹ̀ yẹn, ta ló wà níbẹ̀ yẹn tí ọmọdé fi máa súnra kì. Ó dàbẹ́ ni pé àti gbọ́kà wa fájá jẹ. Ṣé bàdẹ̀ ṣe máa máa wò níran nìyẹn? Àwọn obìnrin, àwọn ìyàwó ilé, wọn à rówó láti tajà. Kò sí ilé ìfowópamọ́ tó máa yá wọn lówó láti tajà. Wọn à ní nǹkan tá máa gbé sílẹ̀ láti fi ṣe nǹkan tá ń pè ní collateral. Àjòkó ká jìjọ gbèrò, ká wo, ká fojú sùnùkùn wò báwo ni ká ti ṣe nílẹ̀ Yorùbá kí àwọn ìyá alájẹ, ìyá ọlọ́jà, ó jẹ́ pé kò kì í ṣe pẹ̀lú omijé ni wọ́n fi ń rówó tajà. Àwọn nǹkan tó yẹ kí bàbá Adébánjí Akíntóyè kó pe àpèjọ àwa ọmọ Yorùbá sí nìyẹn, kó pè wá ṣàkíyèsí, ká sì gbé dání, ká mọ̀ pé àmọ́ ibi tá à ń lọ, àmọ́ tá à ń ṣe, ṣùgbọ́n kì í ṣe pé ká kàn máa wòran, ká máa wò sùù gẹ́gẹ́ bí àwọn mùmú. Mo rántí pé láyé àtijọ́ àwọn ìjọba bàbá Awólọ́wọ̀ wọ́n gbìmọ̀, wọ́n ní ọ̀nà tá a fi ní cooperative bank. Kò sí ìyẹn má nísìn.
Even àwọn èèyàn ti wa tá sọ pé à ń ṣe à ń jìjàgbara àpapín ni owó tán ń dá fún wọn, wọ́n kàn ń na jẹ ni, wọ́n ń na jẹ ni. Ẹni bá ní pé wọ́n à na jẹ, kó pè mí ṣàkíyèsí kí n wá ṣàlàyé fún wọn pé kí kálukú àwọn tí wọ́n ti dá owó lé lọ́wọ́ kán wá sọ bí wọ́n ṣe ná, kí wọ́n ná lé lórí, yàtọ̀ sí pé wọ́n sọ pé wọ́n ń fi owó ṣe awareness, wọ́n ń fi owó ṣe, wọ́n ń jó káàkiri ìgboro. Àlétò kankan tá a gbé kalẹ̀ fún àwọn ọmọ tó jẹ́ wípé bàbá wọn ti ṣàgbákò, ìyá wọn ti ṣàgbákò àwọn ajínigbé ajínipa nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n story, ìtàn òun là ń gbọ́ lẹ́nu Adébánjí Akíntóyè. Tá a bá gbọ́ lẹ́nu Adébánjí Akíntóyè, àárí olóyè Sunday Ìgbòho níbi tó ti ń jó láwọn ààfin. Nǹkan tó kàn kọ́ nìwọ̀n yẹn. Bá a ṣe máa jáde náà la sọ pé ká ẹ jẹ́ ká ṣèpàdé ẹ̀, ká tọwọ́ bọ̀. Ṣùgbọ́n ẹ̀yin kọ́. Nígbà tá a láwọn olórí tí ò lẹ́sẹ̀ sáré wá náà ni. Àwọn kan ti wà ní ìhámọ́ àtìmọ́lé nísìnyí, ó ti ń lọ sí bí ọdún kẹta, kò sẹ́ni tó sọ̀rọ̀ lọ síbẹ̀. 29 people fún self determination níyì náà ni. Ká ní pé wọ́n ṣe níjọ́ yẹn tó tán mú jẹ, tán jẹ lọ, a máa kan sára sí wọn nísìnyí. Ṣùgbọ́n nísìnyí, nígbà tí tó bọ́ sí pàbó, they are on their own. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ á pera wa sákìyèsí, ẹ jẹ́ á ṣe bó ṣe tọ́, bó ṣe yẹ. Tá a bá sọ pé ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, àwa là ní jẹ́ kó bàjẹ́. Ẹni olójú ò ní lajú ẹ̀ sílẹ̀ kó ní pé kí tòbótòbó kó tọwọ́ bọ̀. Igi gangan má dẹ̀ gún mi lójú, òkèèrè la ti ń wọ̀. Ọdún tuntun ló ń bọ̀ yìí, oríṣiríṣi àdúrà la máa máa gbà fúnra wa. A ṣeé ṣe.